Kailibo ni wọ́n fi ṣẹ̀ṣẹ̀ ṣìnàmà Kailibo.
Many leaders that will be exposed and disgraced.
Wọ́n pinnu láti gba ìjọba lọ́wọ́ rẹ Kailibo.
They plan to hijack government from you.
Wọ́n fojú fi ọ́, wọ́n kò fọkàn fi ọ́.
Naija, ibi tá a ti máa ń mú àwọn ìròyìn wá fún yín lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àti ilẹ̀ Yorùbá. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé, ẹ bá wa subscribe, kẹ́ ẹ like, follow, kẹ́ ẹ sì share fídíò yìí. Ẹ tẹ button tó dàbí aago kẹ́ ẹ lè mọ̀ tí a bá ti gbé fídíò tuntun jáde. Èyí tá a tún mú wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ẹ máa bá wa ká lọ.
Wọ́n mọ́nìkà sìndábò ní kùkà ìlíbò. Wọ́n sì nàyàmà kailibo. Wàyíríbò sìndábò ní kùkà ìlíbò sìndábò ní kù. Wàtàyàmà sìndáyàmà kailibo. Báyìí ni olórí.
Thus says the Lord.
Èyí ni omi fún ààrẹ orílẹ̀-èdè yìí ni olórí.
This is my voice. President of this nation.
Wàtàbọ̀ níkà kailibo. Báyìí ni olórí.
Thus says the Lord.
Sìndáyàmà ó dára ní ojú ènìyàn kailibo.
Good in the presence of people.
Sìndáyàmà kailibo. Ṣùgbọ́n wàtàbọ̀ níkà àdìtú ní ojú èmi sìndáyàmà kailibo.
But it is misery for people.
Fún àwọn ènìyàn kailibo sìndáyàmà Wọn kò mọ ìtumọ̀ yìí.
You don't know the meaning of
Ṣùgbọ́n èmi máa ní olórí.
But I know, says the Lord.
Báyìí ní olórí.
Thus says the Lord.
Wàtàbọ̀nìkà sìndábọ̀nìkù kailibo sìndábọ̀nìkù mọ́mọ́ wa kailibo láti mú àtúntò kan bá orílẹ̀-èdè yìí ní olórí.
I have brought you to do restructuring in this nation.
Báyìí ní olórí.
Thus says the Lord.
Kailibo, èmi kò fi ipò náà fún ọ láti wá pín orílẹ̀-èdè yìí sìndáyàmà kailibo.
I did not did not give you that position to cause break away in this country.
Báyìí ní olórí.
Thus says the Lord.
Mọ́mọ́ wa láti jẹ́ pàṣán tí yóò ná àwọn òpè ní olórí.
I have brought you serve as a whip to correct.
Báyìí ní olórí.
Thus says the Lord.
Bọ́lá Ahmed Tinubu wàtáwọ́nìkà.
Ahmed Tinubu,
Èmi ni ó fi ọgbọ́n fún ọ.
I'm the one that give you wisdom
Bẹ́ẹ̀ sì ni mo fún ọ ní òye ní olórí.
and I give you understanding.
Wàtáyàmà kan ìlú bọ́ sí ìyàwó nìkú. Èmi kò gbé ọ́kẹ́lẹ̀ láti jẹ́ ààrẹ fún àwọn ẹ̀yà kan ní olórí.
I did not present you to be a president certain section of the country.
Báyìí ní olórí. Mo gbé ọ̀kẹ́lẹ̀ láti jẹ́ bàbá fún orílẹ̀-èdè ní olórí.
I put to be a father of this nation.
Gbọ́ mi Kailibo.
Listen to me.
Èmi ní Ọlọ́run ìmọ́lẹ̀ Kailibo.
I'm the God of life.
Wàtábọ̀nìkà nígbà tí wọ́n kóra jọ pọ̀ takò ọ́, èmi nìyí ní olórí.
Why they gathered against you? I am the Lord.
Wàtábọ̀nìkà sìndábọ̀nìkù báyìí ní olórí.
Thus says the Lord.
Wàtáyẹ̀mà sìndáyẹ̀mà Kailibo sìndábọ̀nìkù wàtábọ̀nìkà gbogbo wa láti gbé òfin ọ ní olórí.
I brought you to uphold my
Gbogbo wa Kailibo kí èmi kí ó lè tú àwọn àṣírí kan ní olórí.
Brought you to expose many secrets, says the Lord.
Báyìí ní olórí.
Thus says the Lord.
Wàtábọ̀nìkà Kailibo ọ̀pọ̀ adérí Kailibo ni wọ́n fi ṣẹ̀ṣẹ̀ ṣìnàmà Kailibo.
Many leaders that will be exposed and disgraced.
Bó o bá ti tẹ́lẹ̀ fún mi Kailibo tí mo gbé ní ọlọ́wọ́ Kailibo.
If you do the work for me that I assign you, look,
Wò ó ọjọ́ jí òkè ìṣòro níwájú rẹ, mo ti ṣe èyí di pẹ̀tẹ́lẹ̀ ní olórí.
I have leveled the mountain before you.
Báyìí ní olórí.
Thus says the Lord.
Mo gbé Kailibo ṣìndàyàmà Kailibo nígbà tí mo gbé tẹ́lẹ̀ lọ Kailibo.
Say, why I sent you,
Wàtábọ̀nìkà mo fi idà sí ọwọ́ rẹ Kailibo.
I gave you sword, says the Lord.
Kailibo. Bẹ́ẹ̀ ni mo gbé ọ̀pá ńlá méjì sí iwájú rẹ Kailibo.
And I put two staffs before you.
Wàtábọ̀nìkà ṣìndàyàmà Kailibo mo gbé wá ìmọ̀ kí wọ́n lè dín lò fún ọ ní olórí.
I said, look for wisdom and understanding to be used for you.
Báyìí báyìí ní olórí.
Thus says the Lord.
Mo wí fún ọ pé àwọn ìgbìmọ̀ kan yóò dìde ṣìndàyàmà Kailibo.
I tell you that Counsel that will raise up.
Ṣìndàyàmà tí mo rẹ ṣáájú tí wọn kò rí tẹ́tẹ́ Kailibo.
Who don't have work to do.
Wọn kò fẹ́ kí ẹnikẹ́ni tó rí iṣẹ́ náà ṣe ní olórí.
Don't want anybody to succeed in doing that work.
Báyìí ní olórí.
Thus says the Lord.
Mo fún ọ ní iṣẹ́ láti wọnú ẹ̀sìn náà ṣìndàyàmà Kailibo.
I've given you work to go
Ọ wá wí ní inú ẹ̀sìn ṣìndàyàmà Kailibo.
Wí lóò ti bá wí lọ́lọ́ wí. Báyìí lọ́lọ́ wí.
Thus says the Lord,
Káyìlìbò wọ́n lù ọ́ ní ọ̀nà tí yóò ya àwọn ènìyàn lẹ́nu.
I will use you
Wà tábò nígbà.
in a way people will be surprised.
Bó o bá ṣe ra rẹ níyẹ.
If you prepare yourself,
Káyìlìbò mo wà lẹ́yìn rẹ lọ́lọ́ wí.
I am supportive to you.
Wà tábò nígbà. Wọ́n pinnu láti gba ìjọba lọ́wọ́ rẹ.
A plan will get government from you.
Káyìlìbò. Wọ́n fojú fi ọ́, wọ́n kò fọkàn fi ọ́, èmi nìyí.
They do eye service.
Wọ́n tẹ̀yọ̀mọ̀ sí tẹ̀yọ̀mọ̀ káyìlìbò.
Wholeheartedly.
Báyìí lọ́lọ́ wí.
Thus says the Lord.
Ó mọ̀ wá bí àgùntàn, mo ní ìkookò ní wọ́n ní Ọlọ́run.
As sheep, but they are wolf.
Wàtẹ́bọ̀ nígà sìndábọ̀ níkù, báyìí lọ́lọ́ wí.
Thus says the Lord.
Wà sìndàyàmà káyìlìbò wàtẹ́bọ̀ nígà káyìlìbò sìndàbọ̀ níkù wàtẹ́yàmà wòó.
Look,
Ìmọ̀ràn tí kò tí ọ̀dọ̀ mi wá
advice against my knowledge.
ní kí ìwọ kí o kíyèsí fún ní Olúwa wí.
You should be careful of
Mo ti fún ẹ ní ìtótó láti ṣe iṣẹ́ náà ní Olúwa wí.
Giving you enough to do the work, says the Lord.
Sìndáyàmà ní ìgbà tí mo gbé ọ sí orí àlééfà,
When I elected you,
mo gbọ́ pé ọ̀pọ̀ yóò sunkún ní Olúwa wí.
I told you many will cry.
Wọ́n nígà èmi ní fi ọ̀pọ̀ yẹn dààmú ọlọ́gbọ́n ní Olúwa wí.
I'm the one that use fool to trouble wise.
Báyìí ní ìjọba rẹ, ọ̀pọ̀ yóò pàdánù ẹ̀mí wọn ní Olúwa wí.
Listen to this. In your government, many people will lose their lives.
Báyìí ní Olúwa wí.
Thus says the Lord.
Ní ìjọba rẹ, ọ̀pọ̀ yóò bá ìyè lọ ní Olúwa wí.
In your Some people will die as a result of famine.
Báyìí ní Olúwa wí.
Say, In your government.
Ní ìjọba rẹ, kàìlìbò sí ìjọba wọ́n tẹ̀lé ọ̀pọ̀ yóò wọ àtìmọ́lé ní Olúwa wí.
Some people will be kept in Thus says the Lord.
Báyìí ní Olúwa wí. Ní ìjọba rẹ, òye kì yóò lè yé wọn ní Olúwa wí.
In your government, many people will never understand.
Wọ́n dábọ̀ nìkan, ṣùgbọ́n ìfẹ́ mi yóò wá sí ìmúṣẹ.
But my will will come to fulfillment, says the Lord.
Báyìí ní Olúwa wí. Ohun gbogbo yóò rọrùn tó o bá tẹ̀lé ìfẹ́ mi. Olúwa wí.
Everything will be easy if you follow my will.
Wọ́n dábọ̀ nìkan, báyìí ní Olúwa wí.
Thus says the Lord.
Bó bá jẹ́ ohun tí mo gbé ní ọ lọ́wọ́ kàìlìbò.
Do what I gave to you.
Lẹ́yìn rẹ ni wọn yóò máa sọ̀rọ̀ nípa rẹ ní Olúwa wí.
After you, they will discuss your person.
Báyìí ní Olúwa wí.
Thus says
Ó gbé ìgbìmọ̀ kan dìde.
You will raise a council.
Wọ́n kọ́ sí ọ.
I will
Iṣẹ́ tí àwọn ìgbìmọ̀ yìí yóò máa ṣe ní Olúwa wí.
What this council will be doing.
Wọ́n dábọ̀ nìkan. Wọ́ọ̀ lára àwọn ìgbìmọ̀ yìí kàìlìbò.
Among this council,
Wọ́n dábọ̀ nìkan. Sìdàmọ̀ kẹ́lò. Àárín ẹni tí ẹni tó súnmọ́ kì yóò mọ̀ nípa rẹ̀ sìdáyẹ̀wẹ̀.
You see those who are very close to you who don't know about you.
Bó o bá fẹ́ mi, wọ́n fọgbọ́n bọ́ ọ lò ní Olúwa wí.
If you love me, I will give you wisdom.
Èmi ní Ọlọ́run àwọn ẹran ara ní Olúwa wí.
I'm the Lord of all flesh, says the Lord.
Báyìí ní Olúwa wí.
Thus says the Lord.
Mú ojúsàájú kúrò ní ọ̀nà rẹ ní Olúwa wí.
Take away partiality from your way.
Báyìí ní Olúwa wí.
Thus says the Lord.
Èmi ní ó fi ọ́ sórí ipò.
I'm the one that elected you as president.
Wàtábọ́nìkà sìndáyàmà kàìlìbò wàtábọ́nìkà sìndáyàmà kàìlìbò kì í ṣe ènìyàn.
Not man.
Wàtáyàmà èmi ní ó ní ẹ̀mí rẹ wàtábọ́nìkà.
I'm the one that holds your breath.
Bó bá wù mí wọ́n gbà á kàìlìbò sìndáyàmà.
If I like, I will take it.
Wàtáyàmà kò sí ẹni tí yóò bí mi.
Nobody can question me.
Bó bá wù mí, mo gbé ẹ̀mí rẹ ró.
If I like, I uphold your life.
Ní àkókò yìí mo di ẹ̀mí rẹ mú, mo gbé ẹ̀mí rẹ ró, ta ni ó bí mi ní Olúwa wí.
Upon your life, who will question me, says the Lord.
Sìndáyàmà bí wọ́n dìtẹ̀ kàìlìbò èyí kì yóò wá sí ìmúṣẹ ní àkókò yìí.
If they conspire, it will never come to pass.
Wàtáyàmà sìndáyàmà kàìlìbò bó bá takò mẹ́ kàìlìbò èmi yóò bọ́ wí bí ọmọ ní Olúwa wí.
You go against me, I will flog you.
Sìndáyàmà kàìlìbò wọ́n tàbọ̀ ní gàsìndábọ̀lìbò báyìí ní Olúwa wí.
Thus says the Lord.
Ó bá wí ní àkàtà rẹ ní Olúwa wí.
You will correct around you.
Kàìlìbò sìndábọ̀lìbò ju ọ̀rẹ́ ènìyàn kàìlìbò sìndábọ̀lìbò wàtábọ̀lìbò má ṣe gba ìmọ̀ràn wọn wàtáyàmà.
Do not take counsel of wicked people.
Wọ́n ti ń ṣe ìjọba ní kàìlìbò kàìlìbò wàtáyàmà wọn kò rí ògangan láti tọ́ka sí sìndáyàmà kàìlìbò.
Planning, but there is no allegation against you.
Sìndáyàmà ṣùgbọ́n ní àkókò yìí tí mo mú ọ wá, ṣe ìfẹ́ tí mo gbélé ọ lọ́wọ́.
But at this moment I have brought you, Do what I assign you to do.
Sìndáyàmà kàìlìbò èṣù yóò lù ọ́.
Satan will use you.
Èmi náà gẹ́gẹ́ bí ẹlẹ́dàá Wọ́n mú ìfẹ́ mi ṣẹ.
And God, the Creator, will bring His will to pass.
Wọ́n bá sọ̀rọ̀.
I will speak to you.
Sinú àmàkà ìlú. Wọ́n bá sọ̀rọ̀ kàìlìbó sínú àmàkà ìlú.
I will speak to you.
Bẹ́ẹ̀ sì ni wọ́n tọ́ka àwọn tèmi.
And I will take care of man.
Mo dúró lórí ọ̀pá fìtílà tó kárí ayé kàìlìbó sínú àmàkà ìlú.
I stand at the pinnacle of the world.
Àmàkà ìlú ní Olúwa Ọlọ́run gbogbo àgbáyé wí.
Says the